Ẹ̀yin olùgbọ́ àti ẹ̀yin olùwòran, ẹ káàbọ̀ sórí ìjókòó yín. Ẹ jẹ́ ìrètí mi, èmi Sàká Black the storyteller, àbí bẹ́ẹ̀ kọ́? Yóò dáa fún yín tí ó pọ̀ o. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Mo mọ̀ wípé ẹ ti ń retí mi. Èmi náà nìyí o, mo sì ti wá dé sí yín lọ́rùn láti sọ ìtàn fún yín. Ẹ sì gbádùn mi tọ́ba, èmi mo sọ fún yín bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ mi o, ṣàlàáfíà lẹ wà? Àwọn ìyá yín ńkọ́? Àwọn bàbá yín náà ńkọ́? Yóò dáa fún yín tí ó pọ̀ o. Ẹ ṣé. Ẹ̀yin olùgbọ́ àti olùwòran, ẹ gbàgbé ibi tá a ti ń bá tàn wá bọ̀. Ìtàn Ṣẹ̀kí Onírú, ìtàn Ṣẹ̀kí Onírú. Ẹ mọ oṣù àti ọjọ́ àti ọ̀sẹ̀ tó lò tá a lò ká tó sọ ọ́ tán. Nígbẹ̀yìn gbẹ́yín, àwa sọ̀tàn Ṣẹ̀kí Onírú tán. Mo sì mọ̀ wípé ẹ kọ́ ẹ̀kọ́ ńlá nípa ìtàn Ṣẹ̀kí Onírú. Ó dá mi lójú pé ẹ kọ́ ẹ̀kọ́ ńlá nípa ìtàn Ṣẹ̀kí Onírú. Mo gbàgbé ibi tó parí sí o. Ẹ̀kọ́ ńlá ni kó máa jẹ́ fún yín. Ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá tẹ́ wà káàkiri àgbáńlá ayé, ẹ bá ṣèrànlọ́wọ́ fún mi láti máa pín ìtàn yìí káàkiri kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá kán lè máa rí wò, kán sì máa rí gbọ́. Láìpẹ́, nípa oore ọ̀fẹ́ Elédùà, àlẹ́ pẹ́ lọ sórí rédíò tí gbogbo èèyàn yóò sì máa gbọ́ nípa wa. A nílò àtìlẹ́yìn yín o. Bóyá ẹ tiẹ̀ fẹ́ ràn wá lọ́wọ́ láti lè gbé nǹkan yìí ṣe. Ẹ rí nọ́mbà wa lórí fọ́nrán yìí, ẹ jọ̀ọ́ ẹ pè wá. Ẹ sì má gbàgbé ohun tí mo sọ wípé a fẹ́ gbìyànjú láti fi ṣe fíìmù àwọn ìtàn kan tá a ti sọ sẹ́yìn. A fẹ́ fi àwọn ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ìtàn yẹn ká fi ṣe fíìmù. Ẹ̀yin náà lẹ lè ràn wá lọ́wọ́. Lágbára Elédùmarè, a mọ̀ wípé Ọlọ́run yóò fún yín ṣe tẹ́ fi ràn wá lọ́wọ́. Ìtàn tá a bẹ̀rẹ̀ lónìí, ìtàn yẹn ni mo pè ní ìtàn Mórí ọdẹ méje nínú igbó Elédùmarè. Mórí ọdẹ méje nínú igbó Elédùmarè. Ìtàn yìí yóò lágbára. Ẹ jókòó lórí ìjókòó kẹ́ ẹ wá gbọ́ dẹ́ndẹ́ ìtàn lẹ́nu mi, èmi Sàká, Sàká Black. Ṣùgbọ́n kí n tó máa tẹ̀síwájú, farabalẹ̀ kẹ́ ẹ jókòó, èmi àti yín lájọ jẹ̀gbádùn ìtàn yìí láṣẹ Elédùmarè. Mo má gbàgbé ohun tí mo pàkọ́lé ìtàn yìí. Mo ní pé ìtàn yìí, ó ní mo pàkọ́lé rẹ̀ ní ìtàn ọdẹ méje nínú igbó Elédùmarè. Ìtàn tó lágbára ni. Ṣùgbọ́n kí n tó máa sọ̀tàn yìí lọ, mo fẹ́ sọ kankan fún yín tí ó dùn mọ́ yín nínú. Mo mọ̀ wípé ẹ jí máa fẹ́ irú àǹfààní báyìí. Ǹjẹ́ ṣe fẹ́ yàwòrán ni àbẹ́ fẹ́ ya fọ́tò? Fọ́tò tó bá ti gbàlódé mu tó bẹ́ẹ̀ gẹ́, bẹ́ẹ̀ bá jókòó táwọn èèyàn ń wò yín, tí wọ́n kan sára sí yín wípé ọmọ òun ló rẹwà báyìí lóbìnrin, ọmọ òun ló dá báyìí lọ́kùnrin. Ẹ má ṣòkò dààmú jìnnà. Nílé iṣẹ́ Ọpẹ́ Fọ́tò, Ọpẹ́ Fọ́tò, lẹ́ẹ̀dì ríra yín tẹ́sì tinú yín ó sì dùn nígbà tẹ́ ẹ bá ríra yín tán nínú fọ́tò. Ẹ ti ń béèrè ibo ló wà gan-an. Ẹ má ṣòkò dààmú jìnnà.
Nínú ilé epo Ràmádé lọ́nà Ayétòrò, ó ní iléeṣẹ́ yìí wà. Tó bá ṣàdé gbéra láti Láfẹnwá, máa lọ tààrà sókè, sọ wípé ilé epo Ràmádé ló ń lọ. Ó lè ṣìnà tó fi rí iléeṣẹ́ Ọpẹ́ Fọ́tò. Ibẹ̀ náà ti máa gbé ẹ kalẹ̀ tó wàá dàbí ọba àti ayaba. Ó ríra rẹ, inú rẹ yóò sì dùn. Ẹ gbìyànjú, ẹ kàn sí iléeṣẹ́ yìí, ẹ rí fọ́tò, ẹ rí ọ̀nà tẹ́ fi pè wọ́n. Nọ́mbà wọn wà lábẹ́ ìfọ́nrán yìí. Ẹ ké sí wọn, wọ́n sì jẹ́ yín. Owó wọn ò le láti san. Ẹ̀yin ọmọ mi ò. Ní báyìí, ẹ jẹ́ ká wọnú ìtàn lọ. Ìtàn ọdẹ méje nínú igbó Elédùmarè. Ní ọdún púpọ̀ sẹ́yìn, láyé àtijọ́, láyé àwọn bàbá ńlá wa, ìlú kan wà tá à ń pè ní ìlú Adérẹ̀nwá. Adérẹ̀nwá yóò máa yà yín lẹ́nu, ìlú wo là ń pè ní ìlú Adérẹ̀nwá? Ìlú ńlá ni ìlú yìí. Wọ́n lọ́ba, wọ́n sì níjòyè. Ìlú tó gbajúmọ̀ nílẹ̀ Yorùbá ni. Ọrọ̀ ajé wọn ó sì lágbára pọ̀. Ìlú Adérẹ̀nwá, ìlú ńlá ni. Ìkan nínú ọba wọn jẹ́ kan nínú àwọn ọba ńlá nílẹ̀ Yorùbá láyé àtijọ́. Bó o nìtàn yẹn, ìkó lórúkọ ìlú yẹn gan ṣe ló ṣe ṣẹ̀ wá. Orúkọ ìlú yẹn ṣẹ̀ wá nípasẹ̀ wípé ọmọ ọba ló gbé ìlú yẹn kalẹ̀ la fi ń pè ní ìlú Adérẹ̀nwá. Ẹ̀yin ọmọ mi ò tẹ̀ ń fọkàn balẹ̀ bátàn yìí lọ, yóò dáa fún yín tí ó pọ̀. Nílùú yẹn, ọba ìlú yẹn ó ní ọmọ obìnrin kan tó rẹwà. Ọmọbìnrin yẹn sì rẹwà púpọ̀. Adéṣẹwà ní wọ́n ń porúkọ rẹ̀. Nígbà tó tó àsìkò fún Adéṣẹwà láti lọ́kọ, kábíyèsí wò ó ní gbogbo ìlú Adérẹ̀nwá láti wá ọkọ fún ọmọ rẹ̀ Adéṣẹwà. Kìí ṣe pé kò kúkú kò rọ́kùnrin tí ó fọmọ rẹ̀ fún, ó rí i, ṣùgbọ́n ó ń fẹ́ àwọn ọkùnrin alákíkanjú, ó ń fẹ́ àwọn ọkùnrin tó lágbára láti fẹ́ ọmọ rẹ̀. Torí pé tàn yìí lágbára, a ní lè tẹ̀síwájú lónìí mọ́. Lọ́sẹ̀ tó ń bọ̀, máa tún tẹ̀síwájú láti máa sọ ìtàn yìí lọ, ìtàn ọdẹ méje nínú igbó Elédùmarè. Èmi àti ààrẹ ń wá wa tì lágbára àṣẹ Olódùmarè. A máa wá, a máa rí wa lágbára Ọlọ́run. Ohun búburú kan ò ní ṣẹlẹ̀ sí wa. Ó dáa fún yín o, ó dàbọ̀, a tún ríra lọ́sẹ̀ tó ń bọ̀.